Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tí ilé mi ṣe rí, alágbára ló gbèsè sí bí, alágbára ló gbèsè sí bí, all because of money. Ah, Mr. Latis náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá jẹ́ káwa people ká take over, because ó ti sú wa. Ẹ wò ó sì, bàbá Mohbad kò ló yẹ kó máa bú. Tẹ bá dé gbogbo social media, 80% àwọn tó wà lẹ́yìn bàbá tẹ́lẹ̀, 70% ló ń bú bàbá, and it shouldn't be like that.
Ṣé wọn tó bá pọ̀ wà lọ́dọ̀ public ni, bàbá ò ní fojú rí nǹkan tó ń fojú rí yẹn.
Àwọn tó ń fojú rí yìí, ṣé rí èèyàn kan ń ṣe ṣò lé ní sí ó ní ẹni tó bá dáwó fún bàbá fún Christmas, ó náà tẹ́ni yẹn máa gbọ́, ó máa gbọ́ ọmọ sí i.
Ṣé mọ̀? Yes or no? Ṣé yes or no?
Tó yẹ kó ó sì kọ́ máa sọ bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dùn náà ṣé mo parọ́? Ṣé rọ̀ mo pa?
Ẹ parọ́ o, ẹ parọ́, Mr.
Ṣé tó bá pé bọ̀ ẹjọ́ yẹn, case yẹn wà public tí yóò ṣe pé
Latisne.
Wọ́n máa lọ máa fún wọn ní report ni.
Bàbá
Wọ́n máa lọ máa fún wọn report ni.
No, bàbá máa wá, ó máa lọ wá information wá fún wa ni. Àwọn náà máa sọ information fún wa ni.
Bẹ́ẹ̀ni.
Yeah, yes, bọ̀dá Lati, but kò ń ṣe bí Bankole and Smith yẹn mọ́.
Àwọn náà máa sọ.
Ẹ ká gbàgbé Bankole and Smith náà.
Ọlọ́run ní jẹ́.
Ẹ jẹ́ ká lọ fún neutral lawyer tó ya wèrè.
Ẹ wá Bàbá àwọn ọmọ
Ẹ jẹ́ ká lọ fún neutral lawyer tó sán lórí.
Mr. Latisne, àtàwọn ọmọ kan tó jẹ́ pé ọmọ ọ̀dọ́ ni wọ́n níbi tó ti ń ṣiṣẹ́ nílẹ̀ Àràbù, gbogbo wọn sọ wá wọn di èébú bàbá. Gbogbo wọn tó yẹ pé tó wáyé pé láyé bàbá wọn da láyé wọn ni. Bàbá Mr. Latisne máa ti yín la wà yìí, ṣó jẹ́ kí ọmọ rẹ kan kí bàbá ẹ̀ jẹ́ kó lọ máa ṣe iṣẹ́ ní ibẹ̀ yẹn ni? Ẹ wá bú bàbá, wọ́n ń ṣépè lọ́wọ́ ẹni tó bá dáwọ́ fún bàbá fún Christmas báyìí ló máa rí fọ́tẹ́ ẹni náà. Owó wa wọ́n tún fi ń ṣe ṣépè fún wa.
Bibi Yinka, thank you. God bless you, ma.
Ẹ jọ, Mr. Latisne, bá wa pé man tó máa spokesman bàbá tó máa wá sọ́dọ̀ yín yẹn pé kó jẹ́ kí bàbá ṣe needful, kó jẹ́ káwọn public gbà kínní lọ́wọ́ wọn. Ó ti mọ̀ pé bàbá ò dàgbà ju Mr. Latisne bò, bàbá ò nàgbàjà case yìí, àwa public fẹ́ gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n. Ẹ ṣé.
Ó máa tó stage kó máa fẹ́ rẹ bàbá. Ah, àwọn
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ẹ̀. Tí àwọn host bá parapọ̀,
God bless you, Yinka. Thank
nǹkan tí wọ́n bá fẹ́ ni bàbá máa bá wọn fẹ́ bọ̀, nítorí pé ẹnu òkò òun náà ló sì fa gbogbo problem yìí, which tọ́lẹ̀ tí ìwọ̀nba eléyìí tó ń ṣe lálẹ́ àná ẹ̀ pẹ̀lú Daddy York, pẹ̀lú àwọn BJ, everybody yẹn. Let's see the outcome today pẹ̀lú tí bàbá bá tún wá jáde. Tí ẹnu ẹ̀yin host bá kò, of course nǹkan tẹ́ bá fẹ́ náà máa bá yín fẹ́. Ẹ wo the last time tó jáde yẹn, everything náà sọ pé okay, káàtì ẹni wọ́n tẹ̀ tí mú wọn tí mú any report padà wá after that, but wọ́n sì sọ pé okay, justice ọmọ mi náà lẹ́ ń bá mi bá ṣe. Nǹkan tẹ́ bá fẹ́ náà lòun máa fẹ́, nǹkan tẹ́ bá ṣe náà lòun sì máa ṣe.
Ajia, thank you.
Hold on.
So Tẹ́ bá ṣe náà.
Baby Yinka, thank you, ma.
Náà wọn là máa fún yín ṣe, bọ̀dá mi láti bọ̀dá láti, ẹ jọ, ẹ mọ̀ pé the last time tí bàbá jáde, ẹ ní pé ẹ máa lọ, ẹ ẹ̀dẹ̀ padà lọ sókè ọ̀dọ̀ bàbá, ẹ gòkè. Tí bàbá bá jáde lé ní, bọ̀dá láti, ẹ jọ tó yọ lọ, ẹ bá wa gòkè, kẹ bá wa béèrè àwọn question tó make sense lọ́wọ́ bàbá. Ẹ jọ tó yọ lọ. And secondly, tó bá ní owó dídá, bọ̀dá láti, lórí platform yẹn, má jẹ́ ká dáwó mọ́. Imagine gbogbo owó ta ti ń dá, bàbá bọ́sìtà wá sọ pé ẹ tàbá ní dàtí yẹn, tàbá fẹ́ ṣe account, ká kí public wá bá wọn. Ọkùnrin mi wá sá pamọ́ láti ṣe wọn ọ̀gbọ́n.
Thank you, baby.
Kọ́ máa pity wa náà. Ẹ máa wo imagine kan tó ń ṣe fún wa. Kọ́ máa pity, imagine that, eh? Imagine that. Kọ́ máa pity wa, ọkùnrin. Owó dídá lọ́wọ́ ta wà yìí, àdáwó mọ́, iṣẹ́ là ń ṣe.
Ajia, God bless. Thank you.
Iṣẹ́ là ń ṣe. Tọkọ mi bá fẹ́ fọwọ́ kọ́ mi báyìí, mo á ní kókó fi mí sílẹ̀ lórí pé mo ṣe just of mobile mo kọ́ mi nínú ilé, kọ́ máa pity wa. Ọkọ mi máa fẹ́ ṣe, máa ní pé máa gbọ́wọ́ kọ́ mi dànù pé wo kò tiẹ̀ ń dìde lásìkò just of Mohbad ló kò tiẹ̀ ń dìde.
Ah.
Tí ò mọ̀ ń pa yẹn o, brother, tí ò mọ̀ ń pa yẹn o.
Inú mi ò dàrú.
Ah, Ọlọ́run ní dalẹ̀.
Ṣẹ́rí kọ́ bọ́dá Láti.
Ẹ jẹ́ lọ yọ̀dí.
Ó máa wà lára àwọn tó máa wá bá wọn kẹ́rù wọn síta.
Ẹ ó dọ̀ ẹjọ́.
Èmi tiẹ̀ máa bá wọn yọ̀dí wọn ni.
Ajia, thank you.
Ẹ bá mi mute ẹjọ́.
Ẹ wò, ifá máa screen, ẹ wò, ifá mo kàn ń lọ kí mo lọ screen, mo kàn ń screen record, mo kàn ń screen record pé kí ló ń ṣẹlẹ̀ kí ló ń ṣẹlẹ̀, kí ló wà òdùn náà fún ọjọ́ tó yọ lọ́hùn.
Ẹ wá wá wá, ìyá mi, ìyá mi, ẹrú re, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Lọ sáàfù bàbá oníbàbà, lọ sáàfù bàbá oníbàbà.
Ẹ máa fún bàbá, ẹ má worry, bọ́lá láti máa fún bàbá, máa fún ṣe lálẹ́ yìí lálẹ́ yìí, bọ́ inú nínú sì ń bí mi lọ́wọ́.
Bọ́lá tí ẹ mọ̀ pé inú dídùn ló mórí yá ni.
Ẹ má worry, bọ́lá láti ẹ fọkọ mi sílẹ̀, ilé mi ò máa fún ọkọ mi ṣe tó bá ti dálẹ̀ ìfẹ́ ṣe sọ pé kí n sábà bọ́ ní bàbá máa sáàbù ẹ̀ tó ẹjọ́ tí ọlọ́ tí bàbá bá ti jáde.
Màá bá wọn wá girlfriend.
Question àti I need the topic lawyer.
Onílé, shut up, shut up.
Nínú owó GoFundMe tá a ti dá ibẹ̀ láti máa sanwó lọ́ọ̀yà, àdáwó kankan mọ́. Àwọn tí wọ́n ní fún wọn kan ní dáwó kúlẹ̀ṣọ̀n, wọ́n fún wọn dáwó kúlẹ̀ṣọ̀n.
Ẹ tí ready nìyẹn. Ọlọ́run jẹ́ kán jèrè ọ̀rọ̀ lára wa lágbára Ọlọ́run, wọn ò ní jèrè ọ̀rọ̀ lára wa.
Àmín.
Lájàyè la máa jà. Oh, yeah, thank you very much. Bye. Bye.
Ó dàbọ̀ sá.
Ah, ẹlòmíì ò dókó mọ́ nítorí ọ̀rọ̀ justice for Mohbad.
Ajia, God bless you for the gift. Thank you.
Ara ẹlòmíì ò lè mọ́, èmi gan kọ́. Ara ẹlòmíì ò lè mọ́, okó òun yàn dó mọ́.
Bọ̀dá láti máa fún yín lágbo jẹ̀dí.
Bọ́lá láti ó mo jáde
Ìgbà yín láàárọ̀ tí bàbá fi rán ìyàwó mi.
Mo jáde lọ́jọ́ kan, so mo wá wà nínú mọ́tò, mo ń drive, àwọn passenger wá wà nínú mọ́tò mi bọ́n ṣe wá.
Àgbọ̀ ẹ o.
Bọ̀dá láti tẹ́ bá lẹ́ni tó wá sí Tẹ́ bá lẹ́ni tó wá sílé tó fẹ́ wá sọ̀hún, mo ní lọ́wọ́ tó confirm ni o, tẹ́ bá need lóòótọ́ o.
Àgbọ̀ ẹ. Mo nídìí.
Wọn ò tí ì sin ọmọ yìí, wọn ò tí ì sin ọmọ yìí. Ah!
Onílé, mo fẹ́ ìtọ́ confam o tí n bá rí o.
Ẹ tẹ́ bá ríyàn tó wá sílé tó fẹ́ padà, ẹ jẹ́ kí n mọ̀.
Onílé bàbá alágbo.
Tẹ́ bá ríyàn tó wá sílé,
Mo léèyàn.
Onílé bàbá eléwé ọmọ.
Màá tiẹ̀ ní Ìkòròdú ń bẹ̀ yẹn lọkọ mi wà, màá jẹun introduce ara yín síra yín.
Mo léèyàn.
Báyìí ó dẹ̀ ń gbọ́ lásán.
All right ma. No wàhálà.
Àgbẹ̀ látàárọ̀ ọkàn ń rojọ́ lọ ní àwọn ògbọ́ ẹ o. Gbogbo nǹkan tó sọ.
Mo ti dá yín lóhùn bọ̀dá láti tẹ́ bá ti rẹ́ni tó wá sílé tó fẹ́ wá sọ́dọ̀ yín sẹ́, ẹ jẹ́ kí n mọ̀.
Àná wà Abi Sexy wà lé Abi Sexy tó wá bí sìn tá a celebrate. Ó bá mi gbà á.
Ẹ máa DM wọn, àmọ́ bóyá máa dọ̀dọ̀ wọn.
Akérèlé. Hello brotherly.
Ẹ bẹ́ẹ̀ láti ní apá.
Mo wà.
Onílé, mo fẹ́ bá sọ̀rọ̀, mo nídìí àgbo rẹ̀ náà ni.
Ah, torí àgbo ló ṣe pé.
Wàhálà yìí, mo wà lórí kọ́ọ̀lù, mo kàn gbọ́ àgbo rẹ̀ náà níbẹ̀ lẹ́yìn tó ń bọ̀ tó wà ní tó lè wà dé ló ó ń bọ̀ ní ní.
Ó dáa, tó bá confirm, màá rà fún títà, màá rà, màá wá tà ń bí báyìí. Onílé.
Ẹ onílé.
Ẹ má worry. DM onílé, DM onílé, DM onílé. Ẹ má.
Ok, báwo sọ pé ẹ ní màá díẹ̀ mọ̀ ẹ̀ kó dárúkọ mi.
Bá mi Akérèlé ni kó bá mi respond sí Akérèlé Tajudeen.
All right, sir. Okay, sir. All right, sir.
Oya, kid boss.
Ah, no, Mama T ni mo tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ, bọ́dà pé network wọn.
Network ò network yẹn ò gbádùn. Sexy mama jẹ́ ń gbé gòkè. Sexy mama. Sexy mama. Ah. Sexy mama. Ṣé ẹ mọ̀ pé gùnkè ni? Ta ni mo gbé wọlé? Ẹni tó mo gbé wọlé ẹ kọ́ sọ̀rọ̀. SIN. Tin. Ó rẹ sọ̀rọ̀ náà. Mọ́mí TB Kenny.
Ṣé you come and sit down, let's drive? Because
Onílé.
Ṣé wọ́n ló ń mì tí ara ẹ̀ ni?
Mr. Latisneh, mo ti sọ jẹ́ kí anybody sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ ààbò tí tó fẹ́ sọ ló jẹ́ kí system mute wọn.
Kí ló dé? So now, onílé o. Báwo la fẹ́ ṣe ṣé kán lọ protest ní iwájú governor house ní láti lè rán governor létí reminder?
Yes, sir.
Ẹ jẹ́ ká hànà Yomi. Yomi ló lè fún wa ní guideline lórí ìyẹn. Yomi ló lè fún wa ní guideline lórí ìyẹn.
And Most of kini black cat tó lò yẹn wà lọ́dọ̀ mi, bra Lati. Most of those black cat tó lò gbà yẹn.
Àníìdí ní wọn á kàn lọ, wọ́n lè lò, irinṣẹ́ ti wà ńlẹ̀ nìyẹn.
Irinṣẹ́ ti wà, ẹ kakàn jáde ni. Yes, it's a very good one.
Kán lọ, a máa lọ bẹ̀bẹ̀ ni o, a máa lọ bẹ̀ governor ni o.
Peaceful assembly.
Peaceful Demonstration.
Demonstration.
A máa lọ bẹ̀ governor, come to our heads. Governor, come to our rescue. Governor, come to our rescue. Governor Sanwó-Olú, come to our rescue. We need your help. Àwọn content tó máa jáde nínú demonstration yìí nìyẹn. We need your help. Governor Sanwó-Olú, we need your help. Come to our heads. Am I making any sense?
Very well, sir. Yes.
Yes sir, come to our aid, come to our kò ń ṣe ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn, bọ̀dá mi.
Come to our aid.
Ẹ jẹ́ ká power tap.
Wá accent ìlú wa lèmi fi ń pè fún ẹ mú mọ́. Come to our age. Come to our age.
Bẹ́ẹ̀ ni, the last time tí mo tiẹ̀ dé Modákẹ́kẹ́ náà, mo bí ọjọ́ tí mo dé Modákẹ́kẹ́, bọ́n ṣe pè náà nìyẹn sà, mo mọ̀.
Ah!
Kí ló dé báyìí, onílé?
Ah, ṣé mi lè lọ ìlú bọ̀dá, ṣé mi lè lọ ìlú bọ̀dá mi mọ́ ni? Kid Boss.
Jẹ́ káwọn ọmọ Mọdákẹ́kẹ́ mú ẹ.
Ṣé ọmọ Mọdákẹ́kẹ́ ni?
Ah, wọ́n máa gbà mí náà ni, èèyàn wọn ni mí, àbúrò wọn ni mo jẹ́, ọmọ wọn mo jẹ́.
Ọmọ Ifẹ̀ ni mí.
Irọ́ ni o.
Ọlọ́run.
Àwọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Kid Boss, ọmọ Ifẹ̀ ní yín.
Bẹ̀rẹ̀ ní kí wọ́n nífẹ̀ẹ́ òye.
So ẹ̀yin méjèèjì lẹ́jọ́ jàǹgbà yẹn, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ jàǹgbà yẹn tẹ́ fẹ́ da Yorùbá rú.
Ó dọ̀jọ́. Wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Nífẹ̀ẹ́ Ọọ̀ni, bẹ́ẹ̀ ni.
Wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ òye. Bàbá dúró kí wọ́n nífẹ̀ẹ́ a kì í tábẹ́ ojú bíi tí ni wọ́n fi wo ni.
Oyè, bẹ́ẹ̀
Ọmọ olódò kò téréré.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ olódò kò ta rárá. Ọ̀ṣun wẹ̀rẹ̀kẹ́ lọ́dẹ̀kúnlẹ̀ ọ̀ṣìbalẹ̀.
Ah, ah, ó pọ̀.
Mọ̀mí Kọ́ńfí, mọ̀mí Kọ́ńfí, mi ìfọ́ wọn lẹ́nu o. Mọ̀mí Kọ́ńfí, ẹ máa bọ̀ lókè kẹ́ wá bá wa dá sọ̀rọ̀ lẹ́yìn, mọ̀mí Kọ́ńfí.
No, ó rán mi sílé ni. Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀, ó sáré rán mi sílé bẹ́ẹ̀ ni àbí? Mo ti gbọ́.
Bọ́lá láti mi tó bẹ́ẹ̀ ṣe bí ilé ẹ̀gbọ́n mi, ilé mi náà ni. Ṣé mo máa dé Modákẹ́kẹ́ ń sìn, wọ́n máa ní wọn mọ̀ mí rí ni, wọ́n máa ro tí yín mọ́ mi lára nà.
Ah, ó yẹ fẹ́rẹ̀, ó dẹ̀ ti sáré rán mi sílé.
Yálà sí ẹjọ́ mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan o, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń dùn mí gan.
Network ẹ bá fà mí tiẹ̀.
Ok, ó ti permit mi báyìí, ó ti da. Ẹ mọ̀ pé tó bá fi nǹkan búyàn, tíyàn bá wá rí kinní yẹn ṣe, kò dáa o. Mo bẹ̀ yín, mo ní pé ẹ single connect, ẹ fún wa lọ́jọ́ kan láàrin ọ̀sẹ̀. Wọ́n ti fi bú.
Hold on, má sọ̀rọ̀ nípa kinní yẹn. Mi ì fẹ́ kán bú ẹ. Èmi àti ẹ máa
Èmi ti mute ẹ̀, mo ti mute ẹ̀ láti bí ẹ filẹ̀. Ó ní mi, ó tún wá, ó tún ó lọ́kọ́, ó lọ́kọ́, ó tún wọ́kọ́ kiri.
Ẹ ó ṣe lójú kòkòrò báyìí náà.
Èmi ìkà, mo mute ẹ̀ pa, kò lè sọ̀rọ̀ mọ́.
Deborah. Ah, dẹ́dùn mi kì í ṣe fracas. Ṣé ká switch ni?
Ó di next year, ó di next year, bọ̀dá mi, ó di next year. Àráyé ẹ̀ ń sìn, ó di next year.
Ẹjọ́, ẹjọ́, ọdún wa dà.
Èmi ọmọ akọ̀ráyè. Ọmọ èmi ọmọ bó bá ṣiṣẹ́ abẹ́ ṣe, tó bá bàjẹ́ abẹ́ bàjẹ́, tó bá tún ṣe abẹ́ tún ṣe.
Ṣe gbà bẹ́ẹ̀.
Oríkì mi màá ní ẹ̀ èmi ọmọ tó
Ohun yẹn nìyẹn.
Tó bá bàjẹ́ abẹ́ bàjẹ́, tó bá tún ṣe a máa bẹ́ẹ̀ tún ṣe.
Ohun yẹn nìyẹn, ohun yẹn nìyẹn, ohun yẹn gógógógó nìyẹn.
Bó ní bá ṣe gbé gbà ẹ̀.
Wá gbà yìí. Ájì. Ó yá sọ̀rọ̀. Ájì.
Sá.
Ẹ jẹ́ Ẹ ájí, ẹni sùúrù, ẹ jẹ́ sáré bá yín fi kún, ẹ jẹ́ sáré bá yín fi kún oríkì yẹn, bọ̀dá la.
Ló ti ń bọ́ lọ sí.
Èmi ọmọ ọmọ ọlọ́mọ tó ń sunkún wájú bàbá oníbàbá, ẹ̀rín ló ń rín, béèyàn tígbe máa bú ẹ̀rín tèmi.
Ó ti yàyà kúyà.
Ẹ onílé.
Níbo ló ti ń bọ̀?
Onílé.
Ó ń gbọ́.
Mo fẹ́ béèrè lọ́wọ́ ilé bí a mo fẹ́ bá yín gba Ṣé ọ̀dọ̀ yín close mọ́ ọ̀dọ̀ yín close mọ́ ọgbà side àmọ́ abúlé gbà yẹn?
Yes sir, mo ń gbọ́ sir.
Bí a mo lè gba, mo fẹ́ lọ sí Island, bí a mo lè gba
Kò síbi tí ò close mọ́nú méjèèjì.
Ẹ
Kò síbi tí ò close mọ́nú méjèèjì tẹ́ dárúkọ yẹn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Tí bá gbàgbó yẹn lọ́wọ́ yín.
Yes sir, Mo ti gbọ́ sir.
Mo ń lọ sí Island, màá deliver fún absx, á lè gbé fún dàda tí. Tó ti yé yín.
All right sir, all right sir.
Èmi náà ni mo ní gàrí Ìjẹ̀bú o.
Àgbọ̀yé sir.
Onílé ń bọ̀ ni mo ti máa gbé pàdé ẹ̀ kí n fún ẹ gàrí Ìjẹ̀bú.
Rárá tí o so ká tó tá a fẹ́ close, ẹ jẹ́ ká pa absx wọlé, ká play ní ta fẹ́ play fún ọ lẹ́ẹ̀kan yẹn, ká fi parí ètò. Tó ti yé yín. Bàtà tá ní kọ̀tà fẹ́ sọmọ náà bẹ́ẹ̀, so adẹ́sẹ̀ adẹ́ ní àkájọ ẹni bàtà wà òkè.
Confirm. God bless.
Ẹ̀dùn náà, ọmọ tó wà látìmọ́lé ń sìn onílé, mo fẹ́ béèrè question kan. Ọwọ́ ta ló tì mọ́lé? Ọwọ́ ta ló láàsì sí? Dàmọ́lá yẹn tó wà látìmọ́lé, ọwọ́ ta ló láàsì sí nígbà tí àdúrà ti lọ lé, tí Dàróṣà ti lọ béèlè àdúrà? Ọwọ́ ta ló láàsì sí báyìí? Ọwọ́ ta ló wà?
Irọ́, wọn ò tàdúrà mọ́lé, wọn ò tàdúrà mọ́lé tẹ̀tẹ̀lẹ̀. Dàmọ́lá lọ́nà tí mọ́lé.
Mo mọ̀ pé wọn ò tàdúrà mọ́lé, mo mọ̀.
Mr. Latisne.
Mọ̀ pé
Ta ló ti Dàmọ́lá?
Mr. Latisne, ẹ má bínú.
Ẹ Ta ló ta ló kọ́kọ́ ti Dàmọ́lá mọ́lé?
Mr. Latisne.
Ta ló ti Dàmọ́lá mọ́lé?
Dàóṣà ló ti mọ́lé bọ̀.
Dàróṣà Dàróṣà ló tì mọ́lé.
Mo fẹ́ mo fẹ́ bring attention yín wá síbì kan.
Now ẹ hold on, Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on o. Mo ọ̀rọ̀ tí ò bá yé mi, mo fẹ́ béèrè. Dàróṣà ló ti Dàmọ́lá mọ́lé. Dàmọ́lá àti Dàróṣà àti àdúrà dẹ̀ ti lọ lé ń sìn. Ọwọ́ ta ó yẹ kí àwọn ẹlòmíì lọ hijack ọmọ yẹn again láti pressurize ẹ̀? Nǹkan tèmi wà after sí nìyẹn. Ó yẹ kẹ́lòmíì because tí Dàróṣà
Ọwọ́ Kúyọ̀mí ló wà.
Ẹ ó ti wà lọ́wọ́ Yomi báyìí sí.
Ọwọ́ Kúyọ̀mí ló wà báyìí.
Gọ́ńbò Gọ́ńbò ló ti Dàmọ́lá mọ́ o.
Ó ti dọ́rọ́ Kúyọ̀mí báyìí náà.
Gọ́ńbò ní àdúrà ẹ̀ Dàróṣà ti Dàmọ́lá mọ́ o. Àwọn
Gọ̀ǹbò yẹn kẹdẹrẹ, gọ̀ǹbò yẹn dẹ̀ ní ẹ̀gbọ́n ya Ọkọ Yàtúndé ń ṣiṣẹ́.
Yàtúndé.
Mr.
Ọkọ ya bẹ́ẹ̀ ni sà.
Latisne, wọ́n náà ti gbé lọ sí Ìkẹjà bí nǹkan.
Tó ẹ mọ ẹ bó ṣe ṣẹlẹ̀ ẹ sí ìgbà tó gbé lọ Kẹjà, ẹ jẹ́ àsọ̀rọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Kẹjà báyìí.
Ìgbà tó gbé lọ Kẹjà, Yomi náà gbé lọ Kẹjà tó lọ link ẹ̀ mọ́ nǹkan tó ní ṣe pẹ̀lú Mohbad ní Gọ̀ǹbọ̀. Ó jí fóònù làwọn náà arrest ẹ̀ fún ní Gọ̀ǹbọ̀. So nísìn Yomi ò lọ Gọ̀ǹbọ̀, wọ́n ti wá gbé kúrò ní Gọ̀ǹbọ̀. Yomi ló gbé kúrò ní Gọ̀ǹbọ̀ lọ náà transfer ẹ̀ lọ sí Ìkẹjà láti link ẹ̀ mọ́ nǹkan tó ní í ṣe pẹ̀lú Mohbad. So Yomi ló lè dáhùn question ẹ̀ dáadáa báyìí.
Ok, Mama T, mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣe rí ẹ̀kúlé lọ́ta wà inú ilé la ṣe ní gbé? Ṣe rí ọmọ tó sọ pé òun jáde yẹn, òun ń bú àbúrò òun yẹn, òun gangan iṣẹ́ tó wọn tó wá ṣe.
Omíyalé ni.
Báwo ni Dàmọ́lá ṣe gbọ́?
Omíyalé ló wà ní gbogbo kinní ẹ̀, olóbùkún ní gẹ̀.
Omíyalé. Báwo ni Dàóṣà ṣe gbọ́?
Wọ́n ní pé wọ́n ní pé mi ò sí ń bẹ̀ o.
Òun ló
Wọ́n ní pé òun immediately tí kiri allege, thank you sir, that's the English, allege pé immediately tí information yẹn dọ́wọ́ ẹ̀ ló link information yẹn sọ́wọ́ àwọn Tèmi stylishly.
Allege.
So àwọn Tèmi ló ń play ẹ̀, àwọn Tèmi ló ń play ẹ̀ tí Bukky fi, tí BJ fi gbọ́.
Ṣé ti rí pé ṣé ti rí pé èṣù lọmọ yẹn?
So BJ ló wá sọ síta, làwọn náà wá bínú, làwọn náà sáré bọ́ta pé káwọn sáré attack wọn.
Mr. Latisne, ṣé ti rí pé Omíyalé ò fẹ́ justice? Òun ló leak ẹ̀. Ó dẹ̀ ń wá pé òun fẹ́ justice, ó dẹ̀ wá.
Omíyalé ò fẹ́ justice. Kò ṣe pé ó ń bá wa jà justice.
Òun òun ló leak gbogbo kìíní síta.
Ẹ hold on, ẹ hold on. Èmi mo lọ òun, èmi mo tọ̀ ń bọ̀. Omíyalé ò bá wa ṣe justice. Etiquette. Omíyalé fẹ́ bayé ìyá àti àbúrò ẹ̀ jẹ́. Ó ń wá bó fẹ́ bayé ìyá ẹ̀ jẹ́ ni. Ẹ rí i pé nǹkan tó ń ṣe lórí platform ẹ̀ right now, ṣé justice nìyẹn?
Ok.
Tó bá wá, ẹ hold on, Ẹ hold on now.
Mr. Latisne.
Ah, tó bá ń wá justice, kò ń ṣe àwọn tó ń ṣe justice gangan gangan ló máa bájà káàkiri. Tẹpọ́ tọ̀tọ̀ lọ̀rọ̀. Àwọn tó ń ṣe justice nìkan ló ń bájà káàkiri, ló ń bá wọn jà kiri. Ṣò ṣe justice nìyẹn? Èmi sì nítorí pé kẹ́ ẹ lè mọ̀ pé mo sì ń ṣe justice, torí ẹ̀ lèmi ò ṣe jà, nítorí ẹ̀ lèmi ò ṣe jà, mi ò ṣe lo platform yìí láti fi jà yàtọ̀ sí ìjà justice tá à ń jà yìí.
So ẹ má máa sọ wípé omíyalé ó ń wá justice, kò wá justice. Ẹ lọ wo nǹkan tó ń ṣe lórí platform ẹ̀ right now gẹ́gẹ́ bọ́ yẹn sọ. Ṣé justice nìyẹn? Gbogbo tó ń ṣe láti jọjọ́ Ṣé justice nìyẹn?
Ok, Mr. Latisne. Ẹ ṣe. So Mr. Latisne, nǹkan tèmi wá fẹ́ fàyọ sí, ẹ jẹ́ tó fẹ́ sọ, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Bọ̀dá wọ́n ní bàbá wà Bàbá wà lórí live.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Ẹ jẹ́ nǹkan tèmi wá fàyọ nísì, ìgbà tó rí pé wọ́n ti fẹ́ fún Yomi ní gbogbo àṣírí yẹn tó really show pé òun ló pa àbúrò ẹ̀, ló pa Mohbad yẹn níbi tó ti ń jà yẹn, ó wá sáré lọ leak ẹ̀ láti bàjẹ́.
Pẹ̀lú QH radio, QH radio.
Bó ọmọ omíyalé yìí bó ṣe fẹ́ ba justice ọmọ yìí jẹ́, ìwọ náà ní rí dùnú ní ayé ẹ̀. Ẹ ti get tó sọ yẹn, ó ti rí pé òótọ́ ni tó ń sọ yẹn, ó wá sọ ayé lọ leak ẹ̀ síta pé ẹ wo, wọ́n ti fẹ́ fún wọn ní fídíò yẹn tó pọ̀ gan o, ẹ má jẹ́ kó fún wọn. Ọmọ burúkú lọmọ yẹn, Ọlọ́run á dẹ̀ dá fún.
Bọ̀dá àti Wọ́n ní bàbá wà ní live pẹ̀lú QH radio báyìí.
Orí péèjì kí o ṣe rédíò, kò sí live.
Wọ́n ní kò ń ṣe live.
Kò ń ṣe live jọ.
Wọ́n máa ń gbé first kìíní káàkiri, wọ́n dẹ̀ ń ta ìpẹ́ sálẹ̀ bẹ́ẹ̀.
Kò ń ṣe live. Kò ń ṣe live, bóyá èyí tó ti pẹ́ tó ti ṣe.
QH radio ni Kò sí nǹkan tó ń ṣe, kò sí live.
Wọ́n dẹ̀ ń ta ìpẹ́ sálẹ̀ bẹ́ẹ̀.
Kò dá báyìí.
Ta ìpẹ́ sálẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ó dànà, kò dá báyìí látẹ̀ǹkan. Àwa wà ní 75 péré à power tap látàárọ̀. Ẹ èmi nìkan mo power tap dé fún mo ṣàrí pé ọwọ́ ń ro mí, mo ti tap tap lórí screen. Ah, kò dáa. Ó yẹ ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n ní orí rédíò kan lọ́wọ́, wọ́n ní orí rédíò kan lọ́wọ́ báyìí o.
Ẹ bá wa power tap.
Wọ́n ní bàbá sọ̀rọ̀ live lọ́wọ́ rédíò.
Rédíò wo?
Mi wà mọ rédíò tó ń sọ, wọn lọ́sọ̀ sálẹ̀, wọ́n ní bàbá sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Wo bí jẹ́ ká concentrate, fọ̀rọ̀ bàbá lẹ̀, jẹ́ ká concentrate lé nǹkan tá à ń ṣe ń bí ẹjọ́. Ẹ má tún dá àbá tì mí. Ẹ̀yin Salam.
Half.
Salamu.
Okay. No.
Mo tún ti gbàgbé nǹkan tí mo ń sọ, ẹ ti jẹ́ n gbàgbé nǹkan tí mo ń sọ lọ.
No, ọ̀rọ̀ ọwọ́ ẹni tí ọmọ yẹn wà.
Ẹ̀hẹ́, á dáa fún ẹ. Ẹ̀hẹ́. Hello.
Ẹ lọ́pàdà láti.
Ma.
TS Radio ń ṣe live lọ́wọ́, but after kaba ṣe tán lọ́sẹ̀ máa gbé sórí YouTube. Orí YouTube làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ máa rí. Ṣe understand?
Ṣé ó wà live ni?
Ẹ wọ́n ṣe live, ẹni tí ò bá ṣe mọ̀ live wọn orí rédíò kìíní láti yẹn láti download kìíní heart yẹn ni láti join wọn, láti máa gbọ́ gbogbo wọn kan sọ̀tẹ̀, láti máa bèrè question. So kìíní yẹn máa download sórí heart wọn yẹn, kìíní heart wọn sórí fóònù wọn.
All right. All right.
Yeah, okay. All right, so.
Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ? Ayin.
Ọ̀rọ̀ ọmọ yẹn lẹ ṣe ń sọ lọ́wọ́.
Ẹ̀hẹ́n. So now mo fẹ́ kí tí case yẹn bá ti tó bá yẹ pé public ni wá ń sìn ni àbá kàn lọ hijack ẹ̀ bí ọba ṣe hijack bíntín nígbà yẹn. Ó yẹ kán lọ hire ibìkan tí Dàrúṣà bá ní kán filẹ̀ ń sìn, wọ́n máa filẹ̀ ń lọ lé nìyẹn, bìkan òun ló tì mọ́ lé bẹ́ẹ̀ kán ṣe débi pé ó ní case míì láti answer, bìkan gbogbo bóyá bú bàbá tó sọ̀rọ̀ sí bàbá tó ní ṣèké ṣòun ló sọ pé òun ní orin Mohbad lọ́wọ́ pé ṣe ń gbá wọn ò ní rí ń bẹ̀, ṣe bóun ni.
Òun náà ló sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, òun ni, òun ni.
So nǹkan tèmi rò pé bàbá tó yẹ kán lọ ṣe ń bẹ̀ yẹn lánàá, my own thinking, tí bàbá fi yọjú síbẹ̀ ní pé nǹkan tí wọ́n lọ ṣe náà nìyẹn, wípé ara àwọn nǹkan tí wọ́n lọ ṣe níbẹ̀ nìyẹn. I believe so.
Ṣé mọ̀ pé bó ṣe wà bẹ́ẹ̀ yẹn sìn, Ọkúyọmí ti petition ẹ̀ mọ́ bẹ́ẹ̀ again, so
Yes, Yomi ti petition. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Yomi ti petition ẹ̀, so ó ní criminal case. Ẹni sùúrù àǹtí, ó ní criminal case láti answer sir. Reason tó fi ní criminal case láti answer rè, òun fúnra rẹ̀ ti admit pé òun lòun bá Yomi sọ̀rọ̀ ipe kò ń ṣe àdúrà dó. Yomi ò tí ì gbà, Yomi sì ń bá àdúrà fà, but at the same time, ṣe rí ọ̀ràn tí yẹn náà tún fà sára ẹ̀ lẹ́sẹ̀ tó sọ pé òun lòun bá Yomi sọ̀rọ̀ yẹn, ó máa tẹ̀wọ̀n. Kò sí bí ò ṣe ní ṣẹ̀wọ̀n, nítorí wọ́n fẹ́ ó fẹ́ fraud Yomi ni. Yomi máa wọ́n máa gbé e fún fraud. Then àwọn information tó ń sọ fún Yomi pé òun ní pẹ̀lú short range.
Ó onílé ti yé mi sí ìyẹn mi pé wọ́n fẹ́ fọgbọ́n gbowó lọ́wọ́ Yomi ni.
Yes.
Bẹ́ẹ̀ ni, 3 million, 3 million.
Exactly, nǹkan tí ọlọ́pàá ń bá Yomi
Wọ́n máa charge ẹ̀ fún.
Ṣe nìyẹn pé wọ́n fẹ́ fraud Yomi.
Ok, ó ti ń yé mi.
Ọ̀rọ̀ Mohbad gan ò tí ì dé bẹ́ẹ̀ báyìí o, pé wọ́n ti fẹ́ gbá Yomi ò ní case tó wà ń sìn yìí tóun àti Yomi jọ ṣe.
Honey face, honey face.
So tó bá ti agree wípé òun fẹ́ gbá Yọ̀mí, tó ti ń fèsì case yẹn lọ, information tó fẹ́ fi gbá Yọ̀mí tó sọ pé òun ní lọ́wọ́ yẹn, bó ṣe dọ́wọ́ ẹ̀ náà, ó sì máa answer fún un.
Ẹ̀jọ̀ máa sọ fún olórí ẹbí pé mo ti gbé ẹrù ẹ̀jọ́ tó lọ.
Olórí ẹbí wo tún ni?
Máa sọ fún.
Ọ̀jí Paris, mo mọ̀, Ọ̀jí Paris, mo máa bá yín sọ̀rọ̀ tá a bá ṣe tán sà, máa bá yín sọ̀rọ̀.
Ọ̀yà ọ̀yà, ó lóun ti gbọ́, ó máa respond sí ẹ tó bá yẹ tán. Ọjí, ó máa respond sí ẹ tó busy lọ́wọ́, ó máa respond sí ẹ tó bá yẹ tán.
Mọ́dà láti.
Ìyẹn honey face.
Ẹ kújọ mẹ́ta, mo rí i pé mo ti wọlé, mo ń tap, mo ń sùn, mo ń type ni, mo ń sùn, mo ń tap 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 phone ni. Mo rí i pé wọ́n ti gbé mi wọlé, ẹ máa gbọ́ lórí ohùn mi. Ẹ kú iṣẹ́, ẹ pẹ̀lẹ́, mo gbọ́ panelist, mo kí yín o. Ẹ kú iṣẹ́, a kú ọ̀rọ̀ ọmọ, a kú dà. Ẹ̀ẹ̀kan tó mi fẹ́ sọ kò ní pọ̀ rárá, tó pé orún yìí wà ní voice mi àtọjú mi, but I just need to contribute. I thought I've come to your panelist once before. Mo fẹ́ bẹ̀ ẹ́ ní ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ kú ara dà, ẹ kú gbogbo nǹkan tẹ́ ń gbà mọ́ra, tẹ́ fi ń ṣoṣù, tẹ́ fi ń para. Ẹ ṣáà máa gbà mọ́ra bá a ṣe ti ń sọ fún yín sà. A ní ìfẹ́ la ṣe dúró tì í, àbá ti sá lọ só ti sú wa.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ ká lọ sí route yẹn mọ́ mà, a ti kúrò lórí ibẹ̀ yẹn mà, ọ̀rọ̀ justice ní kẹ́ jẹ́ ká máa sọ mà.
Mo lọ́ra tẹ̀ pé ká má ṣe ẹ jẹ́ àfilẹ̀ justice náà ni mò ń sọ. Ẹ má tẹ̀ jẹ́ ẹ gbọ́dọ̀ láti sọ́n pé ṣé ká ṣe ṣé ká ṣe dẹ́tẹ̀, má jà ṣe yẹn mọ́ rárá.
All right.
Ẹ jẹ́ ká wá justice fún àbúrò wa, ọmọ wa, ọ̀rẹ́ wa. Nǹkan tí mo fẹ́ ni kó tó ti ń sú wa. Ẹni pé mo ní pé máa ń dé ní 1 a.m. ní o ti bá lọ bí iṣẹ́. Mo ti tàn yín lẹ̀ lágbà tí mo ti dé, tí mo pẹ́ ti bọ́ sí line, but mo tún sùn lọ́nù ẹ̀, mo tún jí sí ni, mo sùn lọ nínú ẹ̀, mo tún jí.
Ṣó wá dà bẹ́ẹ̀?
Mo wá ń tà Mo ń ta
Ẹ tán bọ̀dá Látílẹ̀. Ẹ tán bọ̀dá Látílẹ̀, ẹ sùn.
Ẹ ṣé kò dà bẹ́ẹ̀, because mo love wọn ni mo ṣe tọ́lẹ̀ kọ́ lè mọ̀ pé mo wà online.
Ṣó dà bẹ́ẹ̀?
Onílé bọ̀dá mi, ṣé ní appreciate mi fún yẹn lọ? Ẹgbọ́n kan tí mo sọ ṣá, láti ọdún kan àtoṣù 4, mo ní mo dé láti ibiṣẹ́ ní 1 a.m.
You are highly appreciated, ma.
Mo wá tàn sílẹ̀ kẹ́ lè mọ̀ pé mo wà pẹ̀lú inú ẹ̀mí, mo lè má sí bẹ́ẹ̀ ní.
Èèyàn kan ní wípé èèyàn kan ní pé a lè stream bàbá through òun láti comment section o. Ó ní a lè stream bàbá through òun, pé òun lè tó ń bá bí a bá gbẹ́ni yẹn sókè, nǹkan tó máa ń sọ lórí live radio yẹn, a lè máa
Rárá tí wọ́n ní super mom super mom, wọ́n ló náà wà live ń bẹ̀ pé ó stream ẹ̀ pé ó stream bàbá Super mom.
Super mom náà sọ o, super mom.
Super mom wà mí báyìí.
Èèyàn kan náà ń sọ ń bí báyìí yàtọ̀ sí
No, wọ́n náà wà live, ó dà kó wà live. Ẹ má dá ẹ lóhùn, ẹ rí pé Wùmí ló gbé síbẹ̀ ni.
Odumosu cancel.
Ẹ rí pé Wùmí ló gbé síbẹ̀ ni. Píṣọ̀ Wùmí ló wà ń bẹ̀ yẹn náà, àwọn wèrè yẹn ló máa jẹ́. Ẹ rí píṣọ̀ Wùmí ló bẹ̀ ló wà ń bẹ̀.
Ọ̀tọ́ mà nìkẹ́.
Ẹ jẹ́ àjẹká wa bí careful. Mama tí tèmi nìkan.
Ọlọ́run á gbà wá.
Ẹ káàsán, ṣe wà. Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, bọ́dá kọ́ tó máa sọ nípa ìjọ nítorí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ní kẹ́ ṣe máa ṣe lọ. Me personally, I can't leave your platform for real and for real. I will always stick to you. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo gbádùn gbogbo yín tẹ́ wà lórí panelist, àwọn tó ń tẹ̀lé yín, mo gbádùn, mo ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe àárí justice lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa finú kan ṣe pẹ̀lú ara wa, ẹ má jẹ́ àjàmọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Thank you.
I won't say more than that because we really want justice.
Ṣe super mom, wọ́n ní Film super mom, ẹ gbọ́ bọ̀dà láti super mom.
Hello, Mr. Lati. Good afternoon.
How are you?
I'm fine. How are you doing?
Not bad, and yourself?
I'm good. So quick one. I just wanted to talk about this Yomi and all of these things. So I don't know why you're giving Yomi preference again, because Yomi seems to be fraudulent. Remember when he started with all of these shenanigans, right? Can you hear me?
We can hear you. Because don't abuse.
No. I'm not abusing him. I'm just saying that we all need to be careful because Yomi is now giving us some other narratives, right? Yomi told us that he had the CCTV earlier, but so why is he not releasing the CCTV? Why is he not trying to, I don't know if you understand what.
Bọ̀dá Láti, ẹ cut, bọ̀dá Láti, ẹ cut kọ́ yẹn.
Hold on, hold on, hold on. If he's not receiving
Ẹ kọ́ tàwọn ipò ìjáde, àwọn ipò yẹn ló ń wọlé sí ìbáyìí náà. Ah.
But he still brings something that's we can talk about.
Okay,
Àwọn pípọ̀ yẹn lọ wọlé sí bàbá àti àwọn ní ọlọ́pọ̀ yìí.
If you are my follower, you should know the way I operate. If you are my follower, you should know the way I operate.
I get what you're trying to say. Hold on, I get what you're trying to say. I'm just saying that if Yomi said he has a CCTV, why is he not giving us the CCTV all of the time?
Why can't we wait first? Why can't we wait first? Why are we in hurry? Why are we in haste?
No, No, Mr. Lati, hold on. We're not in a hurry. So Yomi said he had the CCTV before he left Nigeria, right? Do you get what I mean?
Mm.
Yomi said he had the CCTV before he left Nigeria, and he said the CCTV was be he left Nigeria because of the CCTV. So when he came back, why is he also trying to now, like, he's trying to change us and all of the things. Do you get what I mean?
But if it is
Yomi never said he had.
Did he ask you money?
Olóhùn ni o.
Tó béèrè owó lọ́wọ́ ẹ̀ ni.
Kò tiẹ̀ lóhùn ní CCTV o.
Tó béèrè owó lọ́wọ́ ẹ̀ ni.
Ó ní ó júwe ó fún wọn ládírẹ́sì, ó fún àwọn ọlọ́pàá ládírẹ́sì, ó play
Àwọn tí ń wù mí gbogbo ọ̀nà tó máa fi ba iṣẹ́ Yomi jẹ́ táṣìírí wọn ò fi ní tú, òun ni wàá máa wá orí ẹ̀ burú.
Ah,
Wọ́n ní bàbá ti wà live pé super mom ń stream ẹ̀, so ẹ jẹ́ ká wò ó.
Super mom dà?
Nǹkan téèyàn kan sọ ni àdẹ̀mọ̀gbà tí mo super mom di host o.
Please stream super mom. She is streaming baba interview right now.
Super mom, ṣé super mom ti di host ni?
Ah, bá ṣe ń gbọ́ náà ni èèyàn kan béèrè ń bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan pé ṣé super mom ti di host ni.
Wọ́n ti ṣe freedom.
Èmi ló kàn báyìí.
Super mom máa wá ń jó fún wa lẹ́ǹkọ̀ọ̀kan.
Ah, mi ì rí o, mi ì mọ handle ẹ o. Ẹni tó bá ní bíbá kẹ stream ẹ̀ ká gbọ́. Èmi ṣe bí lórí péèjì bàbá ni wọ́n ti ní wọ́n fẹ́ ṣe show ni.
Tí super mom bá ti di òsì báyìí, the next thing, kí wọ́n wá bú wa ló Kí wọ́n wá bú wa lókù.
Ẹni.
Ah, super mom ò lè bú wa láíláí, ìyẹn ò lè ó dó tí ìyẹn ò lè gbàgbé orísun.
No, àwọn ọmọ kì í búyọ̀, super mom kì í búyọ̀.
Hello. Hello.
Wọ́n dàbí ní bàbá kò ní jáde mọ́. Nítorí nǹkan tó ń sọ lọ́dọ̀ kọ́dùrì nísìn wípé àwọn ti lọ sí bank, pé so àwọn kan bá báǹkì ṣagídí pé àwọn ò lè proof the statement, nípa wọn kàn lọ.
Supermom_T2.
Pé so app yẹn àwọn download ẹ̀ kò yẹ tí print pé táwọn báyìí ti rí statement yẹn proof, àwọn ò ní bọ́sà. Ọwọ́ tún béèrè lọ́wọ́ wọn nípa owó sashit. Ọwọ́ pé sashit ò gba 30,000 lọ́wọ́ àwọn o, wípé ọkọ àwọn gba 10,000, 25, nípa àwọn ṣàbẹ̀bẹ̀ ṣàyẹ̀kọ́ ṣàgbà sí 10,000, wípé later on àwọn fún wọn 9,000 pé kọ́kọ́ báwọn yọjú sí corona. Èyí náà ti wá rí wípé ọ̀rọ̀ tí kinní sọ Ramayawa Mr. Muyiwa kò yàtọ̀ nígbà ìbá náà sọ ti pé àwọn kan sọ fún Sashit kankan àbáwọn yọjú sí corona ní owó tó gbà.
Ìtàn iṣẹ́ ẹ̀dẹ̀ mọ́ ẹ̀dẹ̀ iṣẹ́ ẹ rántí pé mo dẹ̀ sọ fún yín pé Mr. Muiwa ò lè ṣe nǹkan without baba consent.
Bàbá sọ nísìnyí pé Sashit gbà ní pé kọ́kọ́ wọn máa yọjú sí corona 9 million, gbogbo owó tó gbà nìyẹn.
Yes, you said that.
Ọwọ́ béèrè pé ṣé ẹ̀jẹ̀ ti lọ nípa ti Dàmọ́lá? Ọ̀rọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní Sashitu ti ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀, wípé ni wọ́n ti ń ṣẹ́ lórí ẹ̀, wípé kọ́ jọ o, wípé torí pé àwọn ọmọ Sashitu ti ń bínú, wípé ọ̀rọ̀ pé ọ̀gá àwọn gba 30 million, wípé gba 30 million o, wípé 9 million àbáyé gbà lọ́wọ́ òun, ọ̀rọ̀ yóò ṣàánú fáwọn ni o. So mi ìrìn bí ọba jáde lè mọ mi ò wọ́n sì ń ṣe interview yẹn báyìí, mi ò rí máa jáde mọ́.
Lórí ibo náà ti ń ṣe òdẹ̀ ṣíà fún wa ń bíbá ẹ̀.
Ẹ máa ẹ wò, ẹ download ẹ.
Better ju TikTok jàre.
Ọ̀yá send it.
Ẹ kí n wo bí àmì lè rí send sí.
All right, ó ṣé gan. Thank you, my sister. Wọ́n ní QH Radio yí pé owó tún wọnú àkáǹtì bàbá láti ọ̀dọ̀ QH Radio.
Lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́ wàyí o àti.
Family mani ẹ mà ti fẹ́ máa take ọ̀rọ̀ yìí personal. Wọ́n á rántí pé kò sẹ́ni tó máa ń gbọ́ tán. 2021 tó lọ igan pẹ̀lú 23 of the same débi pa tó ti wá wà 24.
Mi ní jẹ́ kó lọ́wọ́. Bàbá tó rò pé jẹ́ kí n máa gba iṣẹ́ owó mi, èmi ìfẹ́ máa tọrọ jẹ́.
Media.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gorí lọ yẹ tó gorí ilé yóò gun àkàsọ̀ lórí òkè yẹn. Ó tọwọ́ àwọn nǹkan ní kò ní fi jábọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wà lórí ilé lókè tètè. Bàbá Mohbad ti pa ọmọ ẹ̀ o, ó tún ti ń kan lé o.
Oní ṣọ́ọ̀ṣì ni mo dálẹ̀, wọ́n ní mo ti kan ṣọ́ọ̀ṣì, oní ṣọ́ọ̀ṣì ni mo ń kàn lọ́wọ́.
Ẹ ṣé tẹ bá ti wá ṣọ́ọ̀ṣì lẹ̀, ẹ fẹ́ kàn fúnra yín ni.
Ẹ ń bọ̀ àdìkájẹ wọ́n wá kàn fúnra ra wọn. Ẹ gbọ́, ẹni ká ní wọ́n kàn fúnra ra wọn. Ṣé ẹ tó ní ká má kàn ọdún náà kò sọ́gbọ́n tó lè dá?
Kò sí Kò sọ́nà tó lè gbà tó lè fi dáyé lọ́rùn o.
Kò sí wà tó lè wù.
Bàbá.
Daddy Mohbad.
Yes, sir.
Etí ẹ gbọ́dọ̀ gbà mú dáadáa tí ò gbọ́dọ̀ jábọ́ lẹ̀ ni pé ẹ má disappoint wa lórí justice. Àwa mọ̀ pé àwa tá a súnmọ́ yín mọ̀ pé ẹ lè disappoint, but àwọn èèyàn ti sí wa lẹ́nu pé ká máa sọ fún yín pé kẹ́ ẹ má disappoint wa lórí justice. Torí ẹlòmíà sọ̀rọ̀ wa ní bàbá Mohbad ò fẹ́ justice, ṣẹlẹ̀ pé tí ò bá súnmọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, àbúrò ìyá Mohbad sọ̀rọ̀ kan nípa Yomi Fabiyi. Ó ní tí Yomi Fabiyi ò bá dákẹ́ kúrò lórí ọ̀rọ̀ fídíò tí wọ́n fi fóònù àdúrà send, ó ní irú ikú tí Mohbad kú ni Yomi náà kú o. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ sọ̀rọ̀ yẹn sá?
Ọ̀rọ̀ yẹn, èmi ò, ó ṣe pé ojú tí oníkálukú fi ń wò ó. Ok, nígbà tí èmi gbọ́ sí, mo ní àdúrà lọ mú wá lọ àti pé kárí justice ó di
Please power tap and share the live.
Kò sí àdúrà ní.
Thank you for doing that.
Èmi ò rí ọ̀rọ̀ yẹn gbọ́, but ohun tó ní kú tí Mohbad kú ní, ẹ jẹ́ ká gbà yìí pé ẹni yẹn ń sọ̀rọ̀, bóyá kò mọ bí ìdí ọ̀rọ̀ ṣe rí. Torí ká ní pé Yomi gbéra ń sìn, òun wàdúrà kiri fún another crime, àbó ń wá fún nǹkan kan fún ibi, ó ti fẹ́ forí gbègbè nìyẹn. But jẹ́jẹ́ ló dúró, àwọn náà pé tó ń chat pẹ̀lú ẹ̀ tó náà fẹ́ gba ransom. Ah, ah, ó yẹ kó yàyàn lẹ́nu náà, ransom lórí ikú ẹ̀gbọ́n ẹ̀, fẹ́ gba 5 million. Ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, àṣírọ́ ni, àṣekè ṣàdúrà. So gẹ́gẹ́ bí abiyamọ, ó lè gbọ́ kó fi ìtara sọ̀rọ̀. Ẹ sọ pé ẹ jẹ́ ká wá ìlú gbogbo dájú dájú. Ọmọ mi nínú àwọn kò tẹ̀sí tó lè fọmọ ẹ̀ sí free torí kí kọ́mọláńkè máa bá mi lè àbí tẹ́pà kókó kó tẹ̀lé lẹ́yìn.
Ìyẹn ni pé máa ná ọmọ mi ò dénú ọlọ́mọ ń gbà mí.
Ọlọ́mọ.
Kò dénú ọlọ́mọ, kò dénú ọlọ́mọ, èmi mo bí. Àjọba dọ́tìsì náà ni wọ́n kàn fẹ́ kọ̀ yín ẹ̀ sí mi. Mo tó sọ fún yín bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, láti ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú àti ìjọ sọ̀rọ̀.
Ah, ó burú jáì. Ó burú díẹ̀.
Yọjú sí mi.
Ó burú díẹ̀.
Wọ́n gbóúnjẹ tì í, wọ́n gbóúnjẹ tì í, wọ́n fún ní gbogbo nǹkan kó má bàa lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Ẹjọ́, kí ló ń bò? Ṣé kò tó fura sí?
Bẹ́ẹ̀ni.
Ó tó.
Kọ́mọ má bàbá bàbá ẹ̀ sọ̀rọ̀, àbọ̀ tí bàbá mi fún ni.
Àbí àwọn bàbá baby dẹ̀ rí, àwọn òwúlẹ̀ baby tó wà lẹ́yìn àti rẹ̀ ń tó ní wọn lè claim àdúrà mọ́.
Wọ́n lè gbé àdúrà, wọ́n lè gbé mi kọ́ mo bí àdúrà tó jẹ́ kí n mọ̀ kẹ́kọ̀ọ́ mo mọ̀ pé ọmọ mi.
Ẹ lè mọ iye ọmọ tó ṣẹ́kù. Ẹ náà o, Daddy Mohbad, Karimo ti di top striker lórí social media báyìí. Kí ni nǹkan tẹ̀ ti sọ pọ̀rọ̀ Karimo? Lọ́tún lọ́sì, wọ́n ló kàn gbọ́n kálukú jáka.
Èmi mọ̀ pé ní lẹ́yìn Jésù, kò sẹ́ni tí Jésù ń lé dànù. Kí Jésù wá ó ti orí burúkú tí ẹ máa lọ, ò lè ṣoríire mọ́. Sọ ẹni tó burú jù tó bá lè gbàgbọ́ lójú kan náà, Jésù àdó sọ pé adarí ẹ̀ṣẹ̀ jì í. Ẹ gbọ́dọ̀ pé ó sì máa wúlò, ó sì máa dà. Kí àwọn kan máa bẹ bàbá ò lè jẹ́ báwọn sọ̀rọ̀, kò jẹ́ ṣe kò sí. Mo jẹ́ èkó jẹ́ pé mo kóyàn mọ́ra, mo ṣe mánéjì èèyàn. Kò sẹ́ni tí ò lè kúrò, ó lè yí bí dọ́là, ó kọ́kọ́ jẹ́yàn gidi.
Pé kásá fi Kàrímọ́ lẹ̀ kó mọ play gbogbo bí ṣe ń play ní bọ́ọ̀lù káàkiri.
Kó máa play, kó máa ṣe gbogbo bó ṣe wù ú. Ara àwọn tí mo bá di lónìí.
Torí tí mò ń gbọ́ ni pé top striker òun sáà ń bá gbogbo yẹn jà lọ káàkiri tiẹ̀ rí. Wọ́n ní sáà ń káàkiri tiẹ̀.
Mohbad ló ń lò.
Ló ń lò ó kì í ẹ̀fà mo rí mo tiẹ̀ ń èmi náà mo rí ẹ̀kọ́ kan náà àwọn nǹkan tẹ̀ ń sọ yẹn. Now, ọmọkùnrin Dàmọ́lá yẹn, ṣé lóòótọ́ ni pé ẹ̀gbọ́n Wùmí ni?
Ah, mi ò mọ deep nípa ẹ̀, ṣùgbọ́n tí Wùmí ló fi dọ́dọ̀ ọmọ mi. Ẹni tí Wùmí ò bá dẹ̀ gbà síṣẹ́ kò lè bá Mohbad ṣiṣẹ́.
Okay. So ẹ̀yin wàá mọ ibi tó ti wá, ẹ̀yin wàá mọ ibi tó ti wá o, ó lè jẹ́ bí ẹ̀, ó lè má jẹ́ bí ẹ̀.
Ẹ̀ ó lè má jẹ́ bí ẹ o, ṣùgbọ́n tí Wùmí ò bá gbẹ̀ ṣiṣẹ́, ò lè bá Mohbad ṣiṣẹ́ o. Ènìyàn sá lọ. Kò sì pẹ́ ń bẹ̀, ṣùgbọ́n eléyìí pẹ́ ń bẹ̀ kó wọ́n tó ra mọ́ṣíìpù kan tó ń ránṣọ.
Ah, ó ti parí.
Bí gbogbo ń ṣe wà bẹ́ẹ̀ tó bá ń jẹun tá ń mu, ṣùgbọ́n gbà tí kú dé sí i, ṣé mi kó jẹ tá ń jẹ gbà yẹn ṣe máa mọ́ wọn lára? Ìyẹn lẹ́rí tó fi ń ta fóònù. Ọba jẹ́ kí kọ́ọ̀ mi má bàa pọ̀ jù, torí bá jókòó dọ̀la, ọ̀rọ̀ yẹn ò lè, Ọlọ́run ló ní màá máa rí ọ̀rọ̀ sọ fún àwọn èèyàn ní.
Bá a ṣe
Ó fẹ́ pa mí lẹ́nu mọ́ yìí, ó pọ̀ òun máa gbógun tì wọ́n.
Àmì ni, àmì ni, àmì ni, àmì làdúrà ẹ̀bọ̀n jẹ́ kó gbàgbé pé mo sọ̀rọ̀ kan fún yín o pé àwọn tó bá ní kẹ́ ẹ mú 1 billion wá, ẹ rí i pé tẹ́ ẹ bá wo bẹ́ẹ̀ ṣe pé 1 billion yẹn, tẹ́yìn bá wo bẹ́ẹ̀ ṣe pé 1 billion, ẹ rí i pé ó jọ bí ìgbà tí èèyàn ṣàwàdà.
Àyà mi já ni o.
Àìfọ̀jà yà yí ọjà àwàdà lọ́jọ́ lójú tèmi o, àwàdà ní 1 billion níbo? Àwọn náà mọ̀ pé ṣẹlẹ̀ tó bá ju òkúta tó bá jù sórí páànù lé yín, wọ́n fẹ́ kẹ́ tó nílé ó sọ̀rọ̀. Ìyẹn náà fi ní ẹni tó ju òkò sórí òrùlé, tẹnu onílé, tẹnu onílé ló fẹ́ gbọ́. Wọ́n fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan ní ìta kan máa sọ ni pé ẹ̀yẹ kan máa sọ̀rọ̀ bọ́n ṣe fún yín, ẹ̀ gbà sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà yín. Torí mi ò mọ, ẹ wo agbọ́ròyìn kan tó go viral lẹ́nu bí ọjọ́ 2 sẹ́yìn, ẹnìkan tí ẹ ló jí adìẹ, tẹ́ ló jí adìẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Tó dájọ́ kú fún.
Tó dájọ́ tí wọ́n dájọ́ kú fún nígbà tí èèyàn jí adìẹ tí wọ́n dájọ́ kú fún, ẹ tó wá pa èèyàn, ẹ tó pa èèyàn làwọn kiri báyìí o.
Ó wà ní létí Wọn ò bá wa wá rárá.
Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣàkíyèsí ẹ tó jí adìẹ yẹn, bóyá nǹkan tó fi sọ ni pé ẹ ń bá ti jalè, nǹkan báyìí ni kẹ́ ẹ ṣe fún un. Àwọn wà níbẹ̀ kí ló jí, wọ́n kàn máa tírìtì ẹ̀ bíi pé olè ó ja olè. So etí wọ́n fi lè dájọ́ ikú fẹ́ tí ó jáde ẹ tó lè pa èèyàn làwa ń sọ ìdájọ́ tó bá wá mẹ́ tó pààyàn, kí ló yẹ kẹ́ ṣe fún un? Nígbà bá dájọ́ ikú fẹ́ tó jáde, ẹ tó bá pa èèyàn, ó yẹ kẹ́ jù sọ́run láàyè bí kẹ́ jù sójú sánmọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwa mọ̀ pé Mohbad ò ní sùn. Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans, lọ́wọ́ gbogbo àwọn tí ó ń tẹ̀lé yín, because bí àwọn kan ṣe ń kúrò báwọn ò ṣe justice mọ́, lọ́pọ̀lọpọ̀ tó ń replace wọn. Báwọn kan bá ṣe ń kúrò, lọ́pọ̀ tó ń replace wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ó ń tì í lẹ́yìn generally. Kí ayọ̀nà yín lórí ètò.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń fẹ́ justice tó dẹ̀ ń gbàdúrà fún mi pé ibi la máa sọ ẹnu yẹn kalẹ̀ sí.
Àmín.
Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wọn, àtàwọn náà tó tún yọ mí lẹ́nu náà, jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Because ọpẹ́ ni màá dá lọ́wọ́ wọn, because tí 80% ẹ̀ dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi, èmi ti fi 20% tó sí.
Bàbá gbé mú.
Because bí mo tí mo lè ṣe, mi ò ká ní pé mo ní agbára míì mi lẹ́yìn orúkọ Jésù ni.
Bàbá Mohbad Ọtí lámbà.
Ọpẹ́ lọ̀rọ̀ yìí ti ẹ̀gbà.
Ọpẹ́ ni o, ọpẹ́ ni ló gbà o.
Gbogbo ayé wọ́n kọ́ bá mi dá sí ọ̀rọ̀ ọmọ mi, ọpẹ́ ni.
Bàbá ju lámbà.
Ọjọ́ ti pẹ́, mélòó ló pẹ́ bí eléyìí kí màmá mi gbógun Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ó ti lọ sọ́dún kàtàwọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Sá ẹ kí kó oníkálukú kò ṣọ́ra ní orí ọ̀rọ̀ justice for Mohbad, kọ́ máa wò ó pé ordinary ni, kí ni bàbá ẹ̀ ó ṣe, kí bàbá kápẹ́ńtà ni. Tí bá ní kò bá sì tí mi ó ṣe ayé, Ọlọ́run tó rán mi iṣẹ́, tó pè mí, tó ní kí n bí ọmọ yẹn, tó fi ogún òdì mi bú ọmọ yẹn, Ọlọ́run yẹn ní agbára láti ṣe ìfọ́fẹ́ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ká kíyèsí o, àwọn tó sọ pé kí ni bàbá yẹn ó ṣe, àwọn gbà bàbá ẹ̀ lẹ́nu, àwọn gbàgbẹ́ irú àwọn tó ní kí wọ́n sọ 1 billion yìí sì ara àwọn tó fẹ́ pa mí lẹ́nu mọ́ nìyẹn.
Abẹ́ ẹ̀ka dáadáa, àbí ọ̀nà fẹ́ fún yín ní 1 billion ni.
Ẹ wo, bóyá màá sẹ̀jẹ̀ sí bóyá òyìnbó ti òyìnbó tí mo kà bí òpin bàbá mi mo ṣe o, mi ò sọ tó jọ bẹ́ẹ̀ o, mi ò sọ anything o, mi ò dárúkọ anybody o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fans yìí ní, ẹ dúpẹ́ lọ́wọ́ lọ sà.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí KS Radio. Mò ń bọ̀ lọ́dọ̀ yín o.
Lágbára.
Ọwọ́ yín ló kù sí báyìí o. Àyè ti wà o, kí wọ́n ti wọ́n ṣètò lórí rédíò, èmi àti DJ.
Ayé DJ Bàfò, DJ Bàfò, DJ Bàfò.
Kájọ rí wa.
Ẹ
Bẹ́ẹ̀ni bàbá.
Mo fẹ́ gbà lọ́wọ́
Ọyá dáàbì Mohbad, ọyẹ ṣé báyìí. Ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn èèyàn fúnra ara yín pé ẹ ń bá fẹ́ sponsor yín wá bí kẹ́ ẹ sọ fún pé ẹ ti ready. Ọyẹ sọ fún fúnra ara yín báyìí.
Ẹ torí pé ẹ jẹ́ kan nínú àwọn olólùfẹ́ mi, èmi náà fẹ́ fìfẹ́ wọn sí níbẹ̀ yẹn. So Ẹnikẹ́ni tó bá fẹ́ kí n wá láti àkókò yìí títí di two bóyá February, láàrin February títí on the 15, mo ready láti wá síbẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ kí n wá, tí wọ́n bá lè sponsor mi láti wá síbẹ̀ yẹn, ká jẹ́ ìfọ̀rọ̀jomi tí rọrùn.
Ẹ̀yin èèyàn, nígbà kan la fẹ́ kán wá tẹ́lẹ̀ tí wọ́n lè wá ni mo ṣe ní kán fẹnu ara wọn sọ́ọ̀sìn. Wọ́n ti sọ fún mi lẹ́yìn tẹ́lẹ̀ wípé tí a bá rẹ̀ tó fẹ́ sponsor àwọn wá síbí sìn kàn tiẹ̀ tó fi wá síbí irú ẹ̀rí pé Comrade ọmọ Sowore wọ́n wà mí jòní tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad, bó tiẹ̀ jẹ́ pé ojú ogun fẹ́ lé ń jọ yẹn, but ọ̀rọ̀ tá à ń sọ yìí, Mrs Abraham lọ ọ̀nà parí ìjà yẹn. So bàbá Mohbad ti sọ sí pé ọ̀rọ̀ náà wọ́n ti fẹ́ wá pé tá a bá rẹ̀ tó wù lọ́kàn láti sponsor wọn wá, wọn làwọn ti ṣetán. So láti Mohbad á jẹ́ pé ká máa retí justice lágbára lọ. Tá a bá tó ní nǹkan mi, tá a bá tó gbọ́, á tó padà kí yín léèrè.
Ẹ ṣe gan ni. Títí update yẹ kí n give lẹ́yìn táwọn èèyàn ti ń retí mi tí mo ti ń sọ tẹ́lẹ̀. Mi ò ní lè give update kankan. Ó máa di Sunday. Ó máa di Sunday.
Ó dà bẹ́ẹ̀.
Mo fẹ́ kí statement of account yẹn kí n table ẹ̀ sílẹ̀. Tí a bá ti ń yẹ̀pà fọ́pọ́jú, èèyàn máa ń súfèé ni o.
Bẹ́ẹ̀ni.
Tí o bá súfèé, wọn á ní wọ́n ti ń kẹ́pà yẹn jẹ ni. Àfọ́jú ò ní mọ̀. Tí o bá ń súfèé, tó ń yẹ̀pà, àfọ́jú mọ̀ pé kìíní yìí ń kọ́, ó dó síbi tó yẹ kó dó sí.
Ó dó sókè. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
That is that.
Ṣé Sowore tó jẹ́ pé Wùmí ló ń ṣiṣẹ́ fún ni wọ́n mẹ́ṣọ̀ nísà, àbí Sowore pé méjì?
Òun náà ni mo mọ̀gbà tó wà ńbẹ̀ tó ń sọ wọ́nranwọ̀nran, tó ń sọ játijàti lẹ́nu Sowore tó ti tán.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Alright. Mo fẹ́ ní kó
That is that about that.
Send ẹ̀ sí mi. Send ẹ̀ sí mi.
Bọ̀dá Látì o. Láti.
Kéde ọ̀tọ̀ ni.
Hello.
Pé wa báyìí ṣọ́la kọ́ ló yẹ kó jẹ́ báyìí.
Ètò náà sà. Inú ọ̀rọ̀ tá a gbọ́ tán sí, mo gbọ́ nǹkan kan bẹ̀, bóyá kò yé mi ò, bóyá àwọn tó bá dẹ̀ farabalẹ̀ gbọ́, wọ́n lè láyé mi. Bàbá ní bá mi nọmọ mi kò dénú ọlọ́mọ. Ah, ọ̀rọ̀ kò yé mi dáadáa ní nǹkan tán mí níbẹ̀ yẹn o.
Bá mi lọ́mọ mi ò dénú ọlọ́mọ.
Ẹ nínú ọ̀rọ̀ tí bàbá sọ níbẹ̀ yẹn gbà tán sọ̀rọ̀ àdúrà, bàbá wa, bóyá mọ́mì tó play yẹn, wọ́n lè bá mi gbọ́, wọ́n lè bó mo ṣe lè sọ Yorùbá yẹn.
All right. All right.